Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ kú dédé ìwòyí. Mo ní mo fẹ́ ṣe tọkùnrin bá pàdé fùrọ̀ ńlá àti ọmú ńlá, tó bá lọ ní sexual anxiety, báwo náà ṣe lè bọ́ nínú ẹ̀? Àmọ́ ìyẹn ò kí ń ṣe ìsìn. Mo rí àwọn comment kan lórí show tí mo ṣe, ó dẹ̀ já mi láyà. Òun ló jẹ́ kí n bọ́ síta kí n sọ pé Naija, ìjọ́ wo lẹ fẹ́ gbọ́n? Ẹ máa gbọ́ comment tí àwọn èèyàn fi sílẹ̀. Ẹ gbọ́ eléyìí o. Ó ní VDM has actually shoot himself. Ṣé ń gbọ́ o? VDM has actually shoot himself. I just pray God will see him through. The Nigerian prison has come out to defend themselves and their reason is justifiable. What they did for Bob, that means they actually did that. Ṣé nǹkan tó ń try láti sọ nìyẹn? Ó ní what they did for Bob is what they can do for anyone in his own category too. Kí ni category ẹ̀? What they did for Bob is what they can do for anyone in his category too. See the report from the prison as published by Punch newspapers. Ó dẹ̀ fi link yẹn sí. Mo tẹ̀ ń try láti click link yẹn, kò open. So Bob should know from the beginning if he will be able to cope with the heat when it comes. The only lesson I learned from this is that you trust nobody. Yes. Most especially friends you made from social media and you claim to see them as your confidential friend. It's a big lesson, honestly. For VDM, I pray he did not have any cause to be with them at the correctional place. He will not like himself at all. Lórí wípé ó gbé voice note síta. Ṣé ń gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ jáde lẹ́nu? He who stays in glass house does not throw stone. Mi rò pé bọ̀bọ́ yẹn, mi rò kó máa fẹ́ ṣe nǹkan tó wà ṣèdí. Mi rò kó máa fẹ́ ṣe nǹkan wìrìwìrì tó fi máa mú. Ó ní my opinion anyway, I might be wrong o, just my personal view, please. For the fact wípé èèyàn ń kọ́ síbẹ̀ wípé ó shoot ara ẹ̀. For the fact pé Naija, ọmọ Naija ń kọ́ síbẹ̀ wípé àwọn prison ti defend ara wọn pé lóòótọ́ náà ṣe, èmi ò rí ń bẹ́ẹ̀ o, bọ̀bọ́ yìí ló kọ́ síbí o, wípé but nǹkan tí wọ́n ṣe yẹn o, wọ́n lè ṣe fún anybody. Tẹ bá mọ̀ pé lè ṣe fún anybody, kí lẹ kúkú ń dájọ́ fún? Kí lẹ ń send àwọn èèyàn sí prison fún? Èmi ò rí o. Comment tó wà lórí page mi ni mo kà o, pé ó ní God, ó ní VDM has actually shoot himself. How? Báwo ló ṣe shoot ara ẹ̀? Ṣó sọ pé lóòótọ́ ni? Ṣó sọ pé òun lòún sọ ni? Ṣe bó play voice note? Ebe mi náà ń play voice note lórí page mi. Báwo ni VDM ṣe shoot ara ẹ̀? Ìjọ́ wo lẹ fẹ́ gbọ́n? Ìjọ́ wo lẹ fẹ́ gbọ́n? Ìjọ́ wo lẹ fẹ́ gbọ́n? A tún sọ̀rọ̀ ń bí àwọn èèyàn ní pé mo ń wà one sided, pé mo ń direct ọ̀rọ̀ lọ sí ọ̀dọ̀ bàbá Fálànà àti wo èmi ò ń ṣe tó máa direct ọ̀rọ̀ lọ sọ́dọ̀ bàbá Fálànà. Èmi fẹ́ kí bàbá Fálànà gan kan bá wọn fọwọ́ sínú kínní in the struggle, kan bá wa fish out. Ṣe rí report yẹn ò tiẹ̀ kàn mí. Bàbá yẹn kò dọ̀tí rí, kò dẹ̀ ní dọ̀tí. Èmi fẹ́ káwọn gan tọwọ́ sínú kínní kan bá wọn kọ́ kó gbogbo nǹkan tó wà lábẹ́ ìjáde ni. Pé èmi ò fẹ́ fèsì ìjọba. Kí ni tìjọba níbí? Ibà wọn tíjọba fi síbì kan. Torí mo mọ̀ pé mo bí tẹ́ ẹ mọ̀rọ̀ lọ. Àwọn tíjọba ṣé Ṣèyí Tinubu ló ṣe léyìí ni? Ṣé Ṣèyí Tinubu ni ká má ní fámìlì ìjọba? Ibà wọn tíjọba fi síbì kan lọ ṣe nǹkan. Ẹ ká wá máa wo ìjọba máa dá sẹ̀ríà fún wọn ni kò tó bá jẹ́ bẹ́ẹ̀. Mo dẹ̀ gbọ́ tí bọ̀bọ́ yìí sọ̀rọ̀ nípa wọn Mr. Olúbùnmi Túnjí Òjó pé ó ti ń carry out investigation, wọ́n ti ní wọ́n suspend àwọn kan pé ẹ má yọ wọ́n nípò, ẹ má dẹ̀ pa o, ẹ má yọ nípò Mr. Olúbùnmi Túnjí Òjó, ẹ má yọ lọ́fíìsì, ẹ má dẹ̀ pa o, ẹ má fún ní suspension o, ẹ má fún ní emergency leave o, ẹ má pa ẹjọ́ ṣe ti bẹ̀rẹ̀ investigation yẹn, ẹjọ́ ṣe délẹ̀ o, torí ó funny gan.
Tẹ́ ẹ̀ bá ní rányàn lọ sí ẹ̀wọ̀n, ẹ má rányàn lọ. Ẹ má máa wá máa ṣe pé ẹ rányàn lọ, ẹ wá máa fi ṣàgbẹ̀ lójú yòyò nǹkan tẹ́ ẹ lè ṣe fún ọmọ mẹ̀kúnnù. Tí ọmọ mẹ̀kúnnù tí ò bá ti lówó lọ́wọ́, àwọn lẹ̀wọ̀n yẹ. Olórí burúkú nìyí. Honestly, ẹ lè látúbọ̀tán rè, ẹ lè látúbọ̀tán rè. Àwọn tó tún wá, ẹ̀yin tẹ́ ẹ̀ ń kọ́. Ẹ wọlé, ó ní, "Àǹtí Yinka, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. This is the government that you campaign for, and corruption is happening under him. Mind you, TNT, only Jagaban regime, but it has been happening." Mi tẹ kò òyìnbó náà kò rí kọ. Mind you, okay, mind you, not only Jagaban regime, but it has been happen. Bó ṣe kọ́ nìyẹn o. It has been happen from a decade. VDM is not support Nigeria to end corruption. Rather, he engaged himself in fracas. Abba. Ìgbà tó ti ń sọ̀rọ̀ tó bú àwọn kan tí mo rí pé kíní kan ìjẹ́rí mi tí mo dá sí, ìjẹ́rí mi tí mo sọ̀rọ̀, eléyìí mo ní interest inú ẹ̀. Eléyìí ni mo ní interest, mi ì dẹ̀ ní dákẹ́ lórí eléyìí. Gbogbo ìtẹ́rí tó ṣe tí mo fi pé kò ráì pé no, kò yẹ kó get ara ìjẹ́rí mi tí mo dá sí, but eléyìí mo ní interest nínú ẹ̀. Ẹ ẹ̀dẹ̀ lè ní mo fẹ́ fi trend. Gbogbo yín lẹ mọ followers mi. Ègbè sí nǹkan tí mo fẹ́ ṣe téèyàn kan máa ní mo fẹ́ fi trend mọ́. Ẹ mọ àwọn followers mi tí mo ní. Ẹ mọ̀ pé àkùrọ̀ mi ti lómi nínú kójò tó rọ̀ sí. So ẹ lè ní bóyá mo fẹ́ fọ̀rọ̀ kan trend àbí mo fẹ́ fọ̀rọ̀ kan wérò, ẹ̀yin náà mọ̀. But eléyìí, èmi ò ní dákẹ́ o, mi ò ní dákẹ́. Ẹ wo nǹkan táwọn ọmọ Nàìjà, ẹ wo nǹkan táwọn ọmọ Nàìjà tí wọ́n ń kọ síbí. Àwọn bẹ́ẹ̀ ṣe ń gbé wá síbí làwọn èèyàn ń fún yín lésì. Mi ò ní dákẹ́, ẹ máa kékù ni, torí nǹkan kò gbúdọ̀ ṣe bọ́ yẹn. Wọ́n dẹ̀ mú láti expose kinní yẹn. Mi ì sọ pé dandan ló ṣẹlẹ̀, mi ì ní kò ṣẹlẹ̀, but wọ́n láti get to the bottom of it, torí pé nísìnyí àwọn kan ti ń sọ pé VDM kàn ń pariwo ní under 2 weeks ariwo yẹn máa lọlẹ̀, wọn ò ní ṣe nǹkan kan. Àwa yóò ní dákẹ́, a máa máa tẹnu mọ́ ni, a máa tẹnu mọ́. Bọ́ọ̀ bá ṣe nǹkan kan, a tún pariwo, a ké fò. Mi ì ní dákẹ́. As far as I'm concerned, mo ti take assignment yẹn lórí page pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe. Mi ì ní dákẹ́, mi ì ní dákẹ́. Tó bá yá, a bẹ̀rẹ̀ sí ní máa call out àwọn names, a máa call out àwọn names àwọn family wọn máa máa gbọ́. Mi ní dákẹ́. Mr. Olúbùnmi Túnjí Òjó yìí, wọ́n ní kẹ́ má sack ẹ o, wọ́n ní kẹ́ má fún ní automatically, wọ́n dẹ̀ ní kẹ́ má pa o, torí tẹ́ bá ti rí ẹni tó fẹ́ túṣu désàlẹ̀ kòkò, tó fẹ́ fẹ́ fùrọ̀ yín síta, bẹ́ẹ̀ ṣe máa yanjú wọn lẹ máa máa wá. Ẹ wo comment tí àwọn kọ̀ọ̀kan tí ọpọlọ wọn ti dúdú, ẹ wo comment tó ń kọ síta. À ń torí àjà jà, àjà níta ló ń jà lẹ́yìn kùlé òun. Mo ti ṣiṣẹ́ mi lánàá, mo ti wọlé. Wo owó NHS, ìjọba fi owó kún owó NHS. Wọ́n náà máa wá bẹ̀rẹ̀ sí ní sanwó yẹn láti, ó lè jẹ́ owó kékeré o, wọ́n náà máa bẹ̀rẹ̀ sí ní sanwó yẹn, wọ́n máa san arrears bíi 4-5 months. Kọ́bọ̀ ò ní dín bẹ́ẹ̀, wọ́n máa san ní October. Èpìnì kò ní dín bẹ́ẹ̀. Gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ń bí, a máa gba pension. A nídìí ọmọ kọ̀ọ̀kan kó tọ́jú wa lọ́jọ́ alẹ́. Pension wa máa máa tọ́jú wa, ìjọba tọ́jú wa. The moment tó bá ti pé 60 nílùú yìí, ó ti di senior citizen, wàá gba freedom pass. Gbogbo mọ́tò tó bá ń wọ̀, ó ní freedom pass tó máa fi máa wọlé. Bó bá jẹ́wọ́ gan nígbà yẹn, ó dàbí pé wọ́n máa ń scrap ẹ̀ ní, wọ́n máa kọ̀ wipe ẹ̀ off. Anywhere tó bá lọ, bá medical ẹ̀ ọ̀fẹ́ ni the moment tó bá ti pé 60 nílùú yìí. Honestly, tó bá wá tọ́nà bá wá ṣe, tó bá gbé 100, wàá gba card látọwọ́ king, á recognize ẹ pé o pé 100.
So pé bóyá èèyàn wà níbi téèyàn kan bá sọ fún as youth pé kó má travel, kò sí nǹkan kan bẹ̀, ṣépè fún wọn, irọ́ náà ń pa fún ẹ. Kò síbi téèyàn bá wà tó bá kọ́kọ́ dé tí ò ní struggle. Wàá struggle, wàá tó bá ti struggle, tó dẹ̀ ṣòótọ́, tó jalè, tó wọ́ ọmọ kan tó níwèé, tó fà á má bẹ́, tó dolóyún, tó dẹ̀ jẹ́ kó rí ẹ pé kó dẹ̀ máa ṣiṣẹ́ ẹ wẹ́rẹ́wẹ́rẹ́, wàá ó bá dọjú alẹ́, ó ti ṣọ́ọ̀jù pé ìyà ò ní jẹ́. Ó ti ṣọ́ọ̀jù pé pension ẹ, ìyà ò ní jẹ́. Wàá gba pension, á máa san fún ẹ lóṣooṣù ni. Wọ́n tẹ̀ tún wá ti ń san. Tó bá fẹ́ gba bulk, o lè gba bulk kìíní sìn. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́ o. Ì Nàìjíríà, ìlú olówó, àwọn tó lówó tó léèyàn tó lẹ́ni tó lè ṣe kinní fún wọn, àwọn ní Nàìjà wà fún. Kò sí fún ọmọ nobody. Ọmọ nobody, jápa kó lọ fún. Kò ń ṣe pé kó jápa sí bíi Libya o. Ṣorírú àwọn European countries yẹn, tó bá ti ríbì kan torí bọ̀, o kọ́kọ́ débẹ̀, kó kọ́kọ́ máa kọ́ language, àbí kó korí bọ́rú bí irú Amẹ́ríkà, jápa. Ìwọ tó bá jẹ́ ọmọ obìnrin náà, èyí tẹ́ ń gbọ́yàn síta lórí social media, tẹ́ ń gbọ́mú síta, gbé fùrọ̀ síta, wá bó ṣe máa gbó, kó tẹ bó ṣe máa wéyàn kan bóyá tó máa fẹ́ kó o jápa. Ìlú yìí, bó bá dàgbà, ìyà ò lè jẹ́. Bó bá dàgbà, ìyà ò lè jẹ́. Wọ́n á san, wà wá, wọ́n á máa fún ẹ ní pension ẹ, wọ́n á máa fẹ́ ẹ lójú, fẹ́ ẹ nímú ni. Gbogbo ẹ ìlú yìí mò ń lọlé. Mélòó nínú àwọn tó ní ilé làbọ̀ sí mi oko tán survive? Ìmí àkórí lọ, akẹ́rò lọ, á kó gbogbo ẹ̀ lọ, ó máa wà empty ni. Á wà empty kó tó wá síbí. Àwọn tó wà lọ́hùn tán láwọn kọ́lé, ọwọ́ àwọn diaspora náà ti ń tọrọ owó. Ebẹ́lẹ́ kọ́lé, landlord ní, landlady ní, ẹ sì ń tọrọ owó lọ́wọ́ diaspora pẹ̀lú ilé tẹ́lẹ̀ ẹ̀kọ́, torí maintenance ilé tẹ́ ẹ̀kọ́ ti fẹ́ ba ayé yín jẹ́. Ẹ rówó maintain ilé. Owó àwọn tẹ ẹ̀yin tẹ́lẹ̀ kọ́lé tẹ́ fìyàn síbẹ̀, tán bá ti sanwó lọ́dún kan tẹ́ ti ná tán, ẹ máa máa gbàdúrà kí nǹkan ṣe wọ́n kọ́ kú ni, so that wọ́n bá ti kú, wọ́n ṣàkó kúrò lé. Àwọn tó mèkẹ́ náà làwọn tó wà ní diaspora tó kọ́lé sílé, tó fèèyàn síbẹ̀ tí wọ́n ò gbé bẹ́ẹ̀. Àwọn náà, torí owó yẹn tó bá lọ sínú àkáǹtì wọn, wọn ò tiẹ̀ kí ń wò, wọn ò wò, torí owó tó ń ná kọ́ nìyẹn. Ẹ̀yin mélòó lẹ ní business nínú ilé jẹ́ pé ẹ kì í ṣọmọ mẹ̀kúnnù, tẹ́ ẹ kì í supply National Assembly, tí business yín gòkè? Ó yẹ kẹ́ tí mò ń sìn wípé Naija, ìlú àwọn tó lówó ni. Mẹ̀kúnnù ò ráyé wá ń bẹ̀. Àwọn tó mọ̀yàn wọ́n ṣayé wá ń bẹ̀ ni. Tó o bá sì wà ní kékeré, tó o sì lè fapá ṣiṣẹ́, má jẹ́ ẹ tí o bá ní bùrọ̀dá tó bá sọ fún ẹ pé ìlú òyìnbó òyìn ti gbé ṣépè, kó sọ fún pé kó ló dé tí ò mọ pálí ẹ̀, kó máa bọ̀. Kéèyàn kan wá sọ fún mi sì kí wá sọ fún ẹ pé ìlú òyìnbó ní easy, ìlú tí mo wá tọ́lọ́run ṣàánú mi, tí mo Ọlọ́run ṣàánú mi, oore tí mi ìdíjà tọ́lọ́run ṣàánú mi. Lọ́ má jẹ́ kéèyàn kọ́kọ́ sọ fún ẹ pé kò easy. Tó bá lè jápa, jápa, jápa. Ẹ̀yin náà ti rí sí jápa. Kò easy lóòótọ́, ṣùgbọ́n stress tó máa go through níbí, wàá sì rí value for your money. Gbogbo stress tó bá go through, nǹkan tó bá make, o ò ní lè rántí stress tó ń go through. Gbogbo wọn tó ní kò easy, ẹni kan ẹ, ah, ibi táwọn wà yìí kò máa easy, ẹni kan kẹrù kan máa bọ̀ ńlé lọ síbi tó easy yìí. Ẹni kan kẹrù kan máa bọ̀ ńlé. Ẹni kan kẹrù kan máa bọ̀ ńlé lọ síbi tó easy. Ẹ rí pé ìjọba kọ́ ní problem. Àwọn tíjọba gbà gan ló ń frustrate jẹ́ ìjọba. Wọn ò jẹ́ kí president gan kíṣẹ́ ẹ̀ yọ. Ṣé president wà láàárín àwọn tí wọ́n a gbọ́ voice note wọn ni? Ṣé president mọ̀ ń pa ẹ̀? Ṣé tó bá yẹ pé lóòótọ́ náà pín owó yẹn, ṣé wọ́n pín dọ́dọ̀ ọmọ president? Ṣé wọ́n pín dọ́dọ̀ president? Ìjọba kọ́ ni problem yìí, president kọ́ ni problem yìí. Irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò lè ṣẹlẹ̀ ní bíbà yìí. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, irú bọ̀bọ́ yẹn wọ́n máa ti mú pamọ́. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́ o. Oní masters, oní gbogbo ẹ̀. Ṣómi àwọn ọmọ tó wà ní yunifásitì ń bí, wọ́n ń ṣe holiday job, honestly, tó dẹ̀ ń gba owó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó wà ń bí, iṣẹ́ tó ń ṣe, wọn ò lè ṣe ní Nàìjíríà kan láforí.
Wọn ò lè ṣe ní Nàìjíríà kán làlùyọ. Kí dẹ̀ ni wọ́n ń ṣe? Uber driver, Bolt driver, via van, n tó ń ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń clean ní train station ni, owó ògbẹ́ kì í rùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń clean toilet ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn lọ ń clean ilé. Ìmíì ó kọ̀ wá bá yín gbé ẹrù nílé, á bá yín gbé lọ, á dẹ̀ bá yín gbé wá. Ọ̀pọ̀lọpọ̀ wọn van driver, wọ́n ń ṣe káyà ni bẹ́ẹ̀, wọn ò ní lè ṣe ńlé, wọn ò ní lè ṣerú ẹ̀ nílé. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń rí tó máa wá sílé, tó máa wá di táì mọ́rìn yẹn, concierge lọ́pọ̀lọpọ̀ wọ́n ń ṣe. Welcome sir, yes sir, kán ṣílẹ̀kùn, kán tilẹ̀kùn dé. Ọ̀pọ̀lọpọ̀ wọn sẹ́kẹ́ ni wọ́n. I'm telling you, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ ẹ̀ ń rí tó ń de táì, tó ń lo bọ̀gìnì bọ̀gìnì ọkọ̀ nílé, mélòó nínú àwọn tó wà ní abroad tó ń ṣe white collar, mélòó ló jẹ́ nurse? Mélòó ló jẹ́ doctor? Nurse ni mo sọ, mélòó? Ọ̀pọ̀lọpọ̀ wọn support worker ni wọ́n, NHS support worker, ìtò àti even private HCA, healthcare assistant, afọ̀gbẹ́ afọ̀tọ̀, a gbé ọmọ lọ sí park, a gbé wọn lọ sí park, a gbé wọn lọ kíní kan. Èmi náà ti bá wọn ṣe rí ilé sílé nínú ìlú yìí, domiciliary care, tá máa máa wọnú ilé káàkiri. Mo lè ṣe 30 minutes níbí kí n jáde, kí n ṣe 15 minutes bẹ́ẹ̀ kí n jáde, kí n ṣe 20 bẹ́ẹ̀ kí n ṣe 1 hour bẹ́ẹ̀ kí n jáde. A máa lọ máa tọ́jú wọn nínú ilé sílé. Mo a lè rìn láti àárọ̀ títí di alẹ́. Iṣẹ́ tọ́pọ̀lọpọ̀ ń ṣe nìyẹn, tó ń kọ́lé bọ̀gìnì bọ̀gìnì. Àwọn èèyàn wá jókòó, wọ́n wá sọ fún yín pé kò easy. Ẹ̀ ní gbé wọn ṣépè pé kò easy, kọ́ mú pálí wọn kọ́ máa bọ̀ ńlẹ̀. Kò easy, wọ́n á wá sẹ́kọ̀ọ́, wọ́n á wá jẹ pepper soup, wọ́n á gbé yín lọ, wọ́n á rántí, wọ́n á ra drink fún yín, wọ́n á tún padà. Ẹ ṣe ní kọ́ jókòó kọ́ máa bá yín sọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti kọ́lé sílé, kò easy. Kí ló dé tẹ̀ ní kọ́ kángára wọn kọ́ máa bọ̀ ńlé, kọ́ wá gbélé? Wọ́n wá máa discourage ẹ̀yin, a máa ní kò easy, kò easy, kò easy, kò easy. Yìí tẹ́ ẹ jù lọ, tó jẹ́ wípé ẹ bá rí bàbá 65 níbí àtiwọ́ tó jẹ́ 55 nílé, bàbá 65 yẹn, tó bá ṣọ́ra, á fẹ́ lè máa dọ̀bálẹ̀ fún yín tó bá délé níbẹ̀ ṣe gbó bí ilẹ̀ Gálílì, níbẹ̀ ṣe gbó. Èlò ní báńkà ń gbà ní Nàìjíríà? Èlò pátápátá lóṣù? Ẹ gba 1 million lóṣù, which is 200, which is less than, nísìnyí is less than £1,000. No, mo ní less than 1,000 nísìnyí is 1 million now is about 400 and something pound per month. Èlò náà ń gbà? HCA, healthcare assistant ní bíbáyìí, ìmí tó bá ní kò ṣe owó, ó sì ń gba 3 million, yeah, ní nǹkan tí pound san lénìí jù bẹ́ẹ̀ lọ. Tó bá ṣiṣẹ́ gidi, ó sì ń gba 3 million. Wọ́n wá dé, wọ́n wá máa bàlú òyìnbó jẹ́ fún yín, wọ́n á ní kò easy o. I will advise you. Àwọn tó máa ní kò easy, àwọn ló lówó lọ́wọ́ tó lè survive. Ìwọ tó ò lówó lọ́wọ́, jẹ́ kó easy fún ẹ, jẹ́ kó easy fún ẹ. Ìwọ tó ò lówó lọ́wọ́, tó ò dẹ̀ mọ̀yàn, jẹ́ kó easy fún ẹ. Kò sí banker tó ń collect 1 million as salary. Irọ́ lẹ pa. Báwo ni ò ṣe ní sí? Jẹ́ kó easy fún ẹ, má jẹ́ kéèyàn kọ́kọ́ tàn ẹ́ pé kò easy. Gbogbo ọ̀nà ẹ̀rẹ́ lomi atalé àṣẹ gbogbo ẹ̀. Tọ́lọ́run bá ṣe fún ẹ wípé o ṣú ọ̀bí tó ń lọ, bóyá o ṣú nǹkan tó fẹ́ ṣe wà láì, kò sí nǹkan tó bá dé bẹ́ẹ̀ láti tà á. Kò sí nǹkan tó bá dé bẹ́ẹ̀, provided tó bá mọ nǹkan tó ń ṣe, tó dẹ̀ ṣú ibi tó ń lọ. Kò sí nǹkan tó bá dé nínú ẹ̀ láti tà á, torí wípé nǹkan tó tà lénìí, tọ́lọ́run bá gbàdúrà ẹ̀, wàá kọ́ ìyáláyà ẹ̀. Nǹkan tó tà lénìí, tọ́lọ́run bá tó bá wá jókòó bí tọ́lọ́run dẹ́ ẹ sí, bí tọ́lọ́run tó ẹ sí, kó wá wò pé tó bá jẹ́ pé kinní yẹn ṣì wà ń bẹ̀, ò tà á. Maintenance ńkọ́? Ṣé o lè ṣé wàá wà ń bíbà, wàá wà nílùú òyìnbó, wàá máa maintain ilé tó kọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé nǹkan ribiribi ṣe nílẹ̀ Nàìjíríà, yàtọ̀ sáwọn tó ń jowó ìjọba, yàtọ̀ sáwọn tó ń jẹrú àwọn national cake oní 15, 20 million yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn Ìlú òyìnbó náà wà. Tó bá ti jọ́mọ mẹ̀kúnnù tó mọ̀ pé ò lẹ́bí ò lára, má jápa. Jápa. Ẹni tó bá ti discourage ẹ, sọ fún ẹ pé kò sí nǹkan kan nílùú òyìnbó, tó dẹ̀ jẹ́ ìlú òyìnbó ló ń gbé, lọ wá àfọ̀ṣẹ àkàràbá kó o fi gbé ṣépè. Tó jẹ́ pé ìlú òyìnbó ló ń gbé, tó dẹ̀ ń discourage ẹ, lọ wá àfọ̀ṣẹ kó fi gbé ṣépè. Má jápa lọ sí Libya o, má jápa lọ sí Àràbù o, má dẹ̀ jápa with the mindset of corruption o. Tó o bá jápa, gbogbo ìwàkiwà, ìwà olè, ìwà gàbàgebè, ìwà irọ́ pípa, ó máa drop ẹ̀ ní international airport ní Ìkẹjà ní o, kó tó cross. Má lọ ṣe àgà, má lọ jalè, má lọ wà tí ò yẹ kó wù, nítorí nílùú yìí wọ́n ń ṣe nǹkan tó ń jẹ́ CRB. Wọ́n ń ṣe nǹkan tó jẹ́ CRB ń bí, criminal check, tó jẹ́ wípé kò síbi iṣẹ́ tó fẹ́ wọ̀, wọ́n á kọ́kọ́ wo background ẹ̀. Tọ́n bá dẹ̀ ti tí CRB ẹ bá ti ní wàhálà nínú, o ò lè ríṣẹ́. Irú eléyìí sì tó ṣẹlẹ̀ yìí, tó wà nílẹ̀ yìí, ká ní bíbá yìí ni ayé àwọn tó wà involved ti bàjẹ́ pátápátá, wọn ò tún gbé nǹkan rẹ̀ ṣe mọ́ nínú ìlú yìí. Bó ṣé ó lè rí bẹ́ẹ̀ nílé? Tọ́n bá ṣe investigation, tọ́n bá wọn nídìí ẹ̀, àfi kí wọ́n lọ ní private business tiwọn, wọn kò sẹ́ni tó máa gbà wọ́n, wọn ò lè ṣiṣẹ́ mọ́ nínú ìlú yìí, kò sí ẹni tó máa gbà wọ́n. So wọ́n ń ṣe criminal check nílùú yìí, wọ́n ń ṣe, wàá rí value fún owó ẹ̀. Ìwọ gan ìbẹ̀rù ẹ DBS, ìwọ gan ìbẹ̀rù ò ní jẹ́ kó o ṣe màgòmágó. Wọn ò ní lé ẹ kán tó mú ẹ. Tán bá ní kó o sá 20 níbì kan, bó o bá sá 30, wọn ò ní lé ẹ. Bills ló máa bá yí ẹ jẹ́. Ibi tí ò yẹ kó o park sí, tó bá park síbẹ̀, wọn ò ní lé ẹ, wàá kọ̀ gba lẹ́tà ni. Bó o bá sọ pé o ṣe nǹkan tí ò yẹ kó o ṣe, wọn ò ní lé ẹ, wàá kọ̀ gba lẹ́tà ni. Ìwọ gan ò dẹ̀ ní ṣe, torí o mọ̀ wípé wàá jẹ̀yà ẹ̀ tó bá ṣe. Ìlú yẹn làwọn èèyàn máa wá máa sọ fún yín pé ilé làbọ̀ sí mi oko. Ìlú yẹn làwọn èèyàn máa sọ fún yín pé kò yí sí o, ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀yin tẹ́ ẹ wà ní Nàìjíríà gidi kan kò. Ẹni tó bá ti sọ bẹ́ẹ̀ fún ẹ, gbé ṣépè. Tó dẹ̀ wà lábroad, tó bá mọ̀ pé kò yí sí, kó máa bọ̀ nílé. Gbé ṣépè. Ẹni tó bá sọ bẹ́ẹ̀ fún ẹ, gbé ṣépè. Èmi dúpẹ́ lọ́wọ́ ìlú yìí o, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ king, mo dúpẹ́ lọ́wọ́ even queen gan tó ti wàlà, torí lára àwọn tọ́lọ́run ń ṣàánú fún nínú ìlú yìí, lára wọn ni mo jẹ́. So mi ì lè ever fẹnu mi sọ fún yàn pé kò easy, pé kò easy o, má dáhùn o. Ní tí mo lè sọ fún ẹ ní wípé kò ṣe pé tó bá ti jẹ́ ọ̀lẹ, o ò lè gbélùú yìí. Tó bá jẹ́ olè, tó jẹ́ onímọ̀nàfìkì, tó jẹ́ oníkàámú nǹkan mọ́kan, o ò lè gbélùú yìí. Bẹ́ẹ̀ tó o bá jẹ́ ọ̀lẹ tó mọṣẹ́ ṣe, tó dẹ̀ kí n kọjá àyè, tó bá jẹ́ onípatí, onípatí ọlọ́rẹ̀ẹ́, ká máa kó patí kiri, ká máa lọ̀rẹ́, ká máa lọ club, ká fẹ́ show pé mo wà ní abroad, o lè má lè survive tó bá kọ́kọ́ dé. Tó bá kọ́kọ́ dé, o lè má lè survive. Pàápàá tó bá kọ́mọ dání, tó jẹ́ni tó ń ní boyfriend, tó ń ṣe kinní kan, o lè má lè rí ọmọ tọ́. Tó bá kọ́kọ́ dé, àwọn ọmọ ẹ lè pàpà ya pàpàǹlugi, káwọn ọmọ ẹ di street children. Bẹ́ẹ̀ tó bá wà focus, tó mọ nǹkan tó ń ṣe, tó mọ̀ wípé n tí mo wá yìí o, mo fẹ́ ṣe rere, mo dẹ̀ fẹ́ kérò oko délé, tó gbájúmọ̀ nǹkan tó bá wá, tó dẹ̀ pa ẹnu ẹ mọ́, tó pa ẹnu ẹ mọ́, tí kò sẹ́ni tó mọ status ẹ, tí kò sẹ́ni tó mọ bó ṣe jẹ́, wàá survive nílùú ìwà dẹ̀ lu àlùyọ, wàá lu àlùyọ. Béèyàn kan bá wá sọ fún ẹ wípé, pàápàá àwọn tó ń gbé nílùú òyìnbó, tó bá fẹnu wọn sọ fún ẹ pé kò easy o, ah, kíní kan, ṣépè fún ní kó máa bọ̀ nílé. So èmi ò ní sọ fún ẹ pé kò easy, máa sọ fún ẹ pé gbogbo ọ̀nà tó bá lè ṣe, tọ́lọ́run bá Jẹ́ kó o tayọ, kó o lọ, tó o dẹ̀ pa ẹnu ẹ mọ́, tó o dẹ̀ wà focused, tó o dẹ̀ gbàdúrà tí pé tó bá fẹ́ tẹ̀ wá ṣe tó lóòótọ́ gan, tọ́lọ́run aláwòre kò ẹ́, tó o bọ́ sọ́wọ́ 419, kó o ti search ara ẹ pé ìwọ gan ò gbáyàn rí, ìwọ gan ò mú èèyàn sunkún rí. Ọlọ́run á ṣàánú ẹ̀, wàá délẹ̀ lérí. Tó bá ní àgbàlagbà pé àwọn àgbàlagbà tó ń lọ lẹ́sìn, wọ́n máa ń sá lọ lé nítorí òtútù ni. Tó tútù bá tún ti tán, wọ́n á padà wá. Mo ní ẹ̀gbọ́n kan, ọkọ ẹ̀ ti retire, ibí ló ti wá ń gba medical. Kí ló dé tí wọ́n jókòó sẹ́kọ̀ọ́? Kí ló dé tí wọ́n, àwọn big man tiẹ̀ ni wọ́n l'Àbújá, ibí iná ti ń gba medical, ibí ìlọkọ wọn ti ń ṣe medical. So ìwà wa sọ pé o wà ń bí tó wà nídìí òro níbi táwọn olówó ibi ìdẹ́kẹ̀rẹ́ NHS tí olówó máa lọ gba, tó máa lọ gba medical, òun náà ni olòṣì, ẹni tí ò lówó lọ́wọ́ máa wọ̀. The same treatment wọ́n máa fún olówó, òun náà máa fún ẹni tí ò lówó. Tí n bá ṣe nísìn, tán bá pe ambulance, wọ́n ṣe máa wá gbé olówó lé náà ṣe máa wá gbé tálíkà tí ò lówó nílé. Mo ní ajá, ambulance ló ń gbé ajá nílé. Vet doctor, wọ́n lọ fi ambulance gbé ajá nílé, ajá. Débi pé níbí báyìí wọn ò ní ṣe mọ̀ pé yìí ń fún ajá tí yín nígbẹ̀jẹ̀, ibi wọn máa ń wọ shop lọ ra oúnjẹ ajá ni. Ibi báyìí ṣe mọ̀ pé ẹ̀yin lè ti ajá yín mọ́nú cage, ibi yìí dandan ni àwọn kan fi ń ṣe iṣẹ́ ṣe, tó jẹ́ pé wọ́n máa ń rin ajá, wọ́n á lọ kó ajá ní oríṣiríṣi ilé, wọ́n á kó wọn pọ̀, wọ́n á rìn wọn lọ. Ó ń láti mú ajá ẹ̀ rìn lójoojúmọ́ níbí báyìí. Àwọn kan fi ń ṣiṣẹ́ ṣe, rinjárinjá ni wọ́n. Wọ́n máa ń mú ajá rìn, tó jẹ́ pé nǹkan tó fi ń ṣe iṣẹ́, tó fi ń gbà, tó ní láísẹ̀nsì lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yóò ní passport, ajá ní passport nílùú yìí. Àwọn kan kó tiẹ̀ jẹ́ pé o wá lọ fún train, wọ́n ń train wọn o, o wá lọ fún training rinjárinjá, pé o kò fẹ́ lọ máa kó ajá kó máa mú rìn ni, ṣé ò ní jẹun? Wọ́n rin ajá ń bí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹrí tó ń kó tó àwọn tẹ́ ẹ rí ṣẹ́rí 3 hours with your dogs daily. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ́ rí tó ń kó, tó ń kọ́lé gọbọi gọbọi, wọ́n máa ń tiẹ̀ àwọn èèyàn lọ sí park ni. Ẹlòmíì ń gba £15 per hour. Ẹ ṣí £15 per hour, £15 per hour. O dẹ̀ ẹlòmíì ó kéré jù, ẹlòmíì ṣe 11 hours lójoojúmọ́ times 15 times 30. Ó kéré jù, wàá ṣe 37.7 ní lọ́sẹ̀. 37.7 times 4, kẹwàá two times ẹ̀ times 15. Ẹlòmíì irú àwa ń sìn, àwa over, èmi ò gba 15. Ẹ mọ̀ pé nọ́ọ̀sì lèmi, nọ́ọ̀sì ò gba £15, nọ́ọ̀sì ń gbà jù yẹn lọ per hour. Kò wá times ẹ̀, wá san tax lóòótọ́ pẹ̀lú ẹ̀nà, á sì ẹ̀sùn yẹn á sì jáde, ẹ̀sùn yẹn á jáde. Bọ́n ṣe ń sọ bill nínú òfì nínú ọ̀la, ọmọ pàǹdọ̀rọ̀ dàgbà, stress tó máa go through nínú ìlú yìí, tó jẹ́ wípé o ò ṣàṣemáṣe, tó dẹ̀ wà focus, tó ń ṣe oní party, tó ń ṣe oníkọ̀rẹ́kọ̀rẹ́, tó mọ̀ wọn ara ẹ, tó ò kì í ṣe oníkọ́kùnrin kọ́kùnrin, tó ò kì í ṣe oní pé I want to belong, mo fẹ́ káwọn èèyàn rí pé mo wà l'abroad, tó ò kì í ṣe honestly, ẹ wàá máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ pé o jáde ni. Ẹ gbàgbé ẹ, tó o bá ti wà ní kíláàsì kan, ibi báyìí ni wọn ò ti ní kíláàsì, kò sí kíláàsì ń bí. The same baked beans tí king máa jẹ ni máa jẹ. Wọn ò dẹ̀ ní sọ pé torí king ń ra nǹkan ní ibì kan, mi ò lè wọbẹ̀. NHS, the same treatment tó máa fún ẹ. O ò tiẹ̀ lè ṣe mọ̀nàmọ́ná torí the next person to you, o tó bá misbehave as a nurse, the next person àbí ẹni tó ń look after èèyàn, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lè lọ fẹjọ́ sùn ẹ̀ kó blow whistle. When it comes to pé wọ́n look after èèyàn, kò sẹ́ni tó ń ṣọ̀rẹ́ ń bẹ̀. Ìyẹn làwọn wọ́n á máa sọ fún yín wípé kò easy o, àwa tá a wà ń bẹ̀ à ń rọ́jú ni. Ẹ má rọ́jú, ẹ kẹ́rù yín kẹ́ ẹ lọ síbi tẹ́ ẹ ti wá. Ẹ yé discourage àwọn èèyàn. Lára àwọn tọ́lọ́ ń ṣàánú fún nílùú yìí ni mo wà, so mi ò lè discourage ẹni tó bá fẹ́ wá.
Tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Yes, love, good morning. Mi lè discourage ẹni tó bá fẹ́ wá tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Tó bá fẹ́ wá tó mọ nǹkan tó ń ṣe, tó mọ nǹkan tó ń ṣe, tó ò kì í ṣe onípatí, tó ò kì í ṣe aláṣọ ẹbí, tó ò kì í ṣe aláṣọ ẹbí kárí mi, oní club, oní wíìgì ọ̀ràn, oní cream, oní kinní kan, tó mọ nǹkan tó ń ṣe, wàláì, tó tí ò wà ní wrong place at the wrong time. Tó bá caution ara ẹ, kò sí bó ṣe fẹ́ wà ní wrong place at the wrong time. Ọlọ́run ọba, Ọlọ́run ọba, wàá lò àlùyọ. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́. Tí n bá fẹ́ fún ẹ ní ₦100,000 nsìn, bóyá bíi £40, sọ fún mi, báwo ló ṣe ní mí lára láti fún ẹ ní £40? Ní àwọn change kan tí ẹ wà tí mo máa ń ní lónìí, báwo ló ṣe ní mí lára láti fún ẹ ní £40? This is ₦100,000. Báwo ló ṣe ní mí lára láti fún ẹ ní £40? Even £80 tó jẹ́ ₦200,000, báwo ló ṣe ní mí lára? So wọ́n á wá máa fún yín nìyẹn. Wọ́n á máa sọ wípé ó yá, jókòó síbi tó wà, ẹ mọ nǹkan tọ́lọ́run ṣe fún yín, ẹ̀yin tẹ́ ń gbélé nínú òtútù burúkú yìí. Ẹ má tọrọ owó lọ́wọ́ wọn ni. Ẹ sọ fún wọn pé kí wọ́n help yín, káwọn náà kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa tẹ́ ẹ bá ti níṣẹ́ lọ́wọ́, tẹ́ ẹ ti belong sí certain class, ẹ ní kí wọ́n help yín pé ẹ̀yin náà fẹ́ wá ṣiṣẹ́. Good morning, my sister. Ẹni kan help yín pé ẹ̀yin náà fẹ́ wá ṣiṣẹ́, ẹni kan yé fún, because àwọn tẹ́ ẹ̀ ń worship pé àwọn ọpẹ́lọpẹ́ ẹni, ẹ̀yin náà fẹ́ wá ṣiṣẹ́. Torí ẹ rí ń sìn pé gbogbo àwọn tó ṣiṣẹ́ ṣe, ẹ wo bọ́n ṣe ń ṣe àgbàlagbà tí yẹn ń ṣe skit, tágbàlagbà ń ṣubú. Irú àgbàlagbà ò tiẹ̀ ní gbé nínú irú ilé yẹn in the first place, honestly. Ẹ wá nílé blàbọ̀ sí mi oko, ilé dà, ilé dà. Ẹ má jẹ́ kí wọ́n tàn yín o. Pàápàá ìwọ tó sì ní ẹ̀mí, tó sì lágbára láti fi ṣiṣẹ́, má jẹ́ kí wọ́n tàn ẹ́. Tó bá ní nǹkan tó lè lù ú gbàǹjo, tó mọ̀ pé after some time o ò ní lówó maintain ẹ̀, kò lè fún ẹ ní second hand value, lù ú gbàǹjo kó wá fi ọmọ kékeré ara ṣiṣẹ́, kó lè farúgbó ara sinmi. Ibi mo ṣe wà yín sìn bí mi ìkọ́lé, mi ì ní nǹkan kan tí mò ń lé láyé. Ní tí mò ń lé, Ọlọ́run ti bá mi gbé dórí àwọn ọmọ ni. Very soon sí àwọn náà wọ́n máa ṣe tán ní school. Mi ì wá nǹkan èyí tí mo ní gan mo fẹ́ tà ju pé kí n wọṣọ tó dáa, kí n wọ bàtà tó dáa, kí n lu ẹ̀ṣọ́ tó dáa sọ́rùn. Àwọn ọmọ, gbogbo ilé tó bá lọ kọ́ nísìnyí gan, ẹ lówó tẹ́ ẹ lè fi kọ́lé ìgbàlódé. Irú àwọn tó kọ́lé ìgbàlódé, bọ̀bọ̀ tó kú lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀ náà, kó continue kó tẹ sáfẹ́fẹ́ rere, bọ̀bọ̀ báǹkì yẹn, àwọn tó kọ́lé ìgbàlódé nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ̀ lówó kọ́lé ìgbàlódé tẹ́lẹ̀ ń kọ́. Ilé tẹ wá ń kọ́ sílẹ̀ gan, ọmọ ò lè jogún ẹ̀, àfi ẹ tẹ bá fẹ́, tẹ́ ẹ bá rí ọmọ. Ilé tó yẹ kẹ́ ẹ máa kọ́ ni ọmọ, torí ilé tẹ̀ ń kọ́ sílẹ̀ kò lè jogún ẹ̀. Reason ni pé ńgbà tó máa fi tó yẹn, wọ́n ní olówó, wọ́n ní gbajúmọ̀ ìsín, ọ̀làjú ìsín, kínní kan, ọ̀làjú èṣí, ọ̀làjú èṣí ọ̀dẹ̀ ni ní ìsín. Ilé tẹ́lẹ̀ ń kọ́, àwọn ọmọ yẹn ò lè láìkẹ̀ nígbà ó bá yá, á ti di old pattern. Ẹ̀ẹ́dẹ̀ rówó kọ́ ilé ìgbàlódé. Ẹwọ́ tẹ́ ẹ máa fi kọ́lé yẹn, fi kọ́ ọmọ. Ẹ kọ́ ọmọdé stage tó yẹ pé ọmọ á lè bá gbà mu, ọmọ á bẹ́gbẹ́ mu, ọmọ á lè kọ́lé ìgbàlódé fúnra ẹ̀. Bí mo ṣe wà yìí, ah, mi ò lẹ́nu o, mi ò post o. Tẹ́ bá dẹ̀ ní mo lẹ́nu, ẹ̀jẹ̀ ń lẹ́nu. Tó bá ní kéèyàn ní nǹkan àmúròdì, tó bá ní kéèyàn ní nǹkan tó yẹ pé o lè gbé lọ sọ pé ẹ gbà, ẹ fún mi lówó, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Irú àwọn nǹkan yẹn tí ẹ lè kọ́, kẹ́ ẹ wá gbé fọ́mọ pé wá, mi ò kọ́lé o, mi ò ralẹ̀ o, bọ̀ sórí nǹkan tí mo kọ́ yìí, gbà lọ fi ṣe nǹkan tó wù ẹ́. Ó tiẹ̀ lè ta kó fi kọ́lé ìgbàlódé. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ kọ́lé, ẹ̀ lówó kọ́lé ìgbàlódé bíi three bedroom flat, kẹ́ ẹ roof ẹ̀ ní ẹ ṣàfẹ́ sùn bẹ̀. Ò rówó kọ́lé ìgbàlódé.
Ọ̀pọ̀lọpọ̀ ilé àwọn màmá tẹ́ rí, gbogbo àwọn àgbàlagbà tẹ́ rí yẹn tí ilé wọn ti old, ẹ mọ ọdún tó ti kọ́, wọn ò rówó maintain ẹ̀. Yàtọ̀ sí pé kó wà níbi tó jẹ́ wípé wọ́n máa tọ́jú ẹ̀ tó máa fi mí kẹ́yìn ni. Ẹrẹ́ni tó wà pensionable nílùú ìtókù tó ń dáwó fún, o ò lè wà lórí payroll ìjọba kó máa gba salary, kó ní pension, kán wá ní pé o kú, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń dáwó fún ẹ, ń ṣe GoFundMe. Kò possible, because wọ́n máa sanwó ẹ fún ẹ. Ìwọ tó dẹ̀ wà ní orí payroll ìjọba, wàá ti ṣe life insurance, wàá ṣe insurance fúnra ẹ tẹ́ pé irú àwọn nǹkan tó máa ń kọ́ sílẹ̀ fọmọ nìyẹn. Insurance tẹ́ pé to the tune of certain millions, tẹ́ pé tó bá ṣe hẹ̀ lẹ́nìí, ó níye táwọn ọmọ ẹ̀ máa gbà. Èmi ò ṣe mọ̀ pé bá ṣe ń ronú yàtọ̀tọ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ẹ́rọ̀wó kọ́lé ìgbàlódé, ẹ kọ́lé ìgbàlódé, ẹ kọ́ ọmọ yín, ẹ kọ́ ọmọ yín débi pé kọ́mọ yín bá gbà mu kó lè kọ́lé ìgbàlódé, torí àwọn ilé tẹ́lẹ̀ ń kọ́ ìyá àwọn ọmọ yìí ò ní like ẹ̀. Ẹ rówó kọ́lé tó máa, ó depend bẹ́ẹ̀ bá ṣe, ó depend bẹ́ẹ̀ bá ṣe train àwọn ọmọ yín o. Torí nǹkan tèmi máa ń gbọ́ lẹ́nu àwọn ọmọ tèmi, àbí nǹkan tó tiẹ̀ ń ṣe fúnra wọn sìn, nǹkan tó tèmi ń gbọ́ lẹ́nu wọn, nǹkan táwọn ń ṣe nísìn nígbà tèmi wà ní èjì wọn tí mi tiẹ̀ tí súnmọ́ bẹ̀ rárá, tí mi tiẹ̀ smell ẹ̀ rárá, ó jẹ́ kí n mọ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kọ́lé ìgbàlódé látara ọmọ, ẹ kọ́ ilé ìgbàlódé, lọ fi ara ẹ lọ fi struggle, kó lọ fi jìyà mí ní kó fara ṣaṣẹ́wó, lọ kó o lọ fi kọ́lé ìgbàlódé sára ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ yín ilé lẹ̀ ń sáré. Most people have money to travel but little information. Tó o bá wá fẹ́ travel, mo ti ṣe rí. Tó bá mọ̀ pé orí lè fẹ́ travel, ó wà lọ́kàn ẹ̀, bẹ̀rẹ̀ látẹ̀ní lọ. Ìwọ tó bá ní private business, lọ register business ẹ̀. Níjọ́ tí mo ti ń gba visa, mo fọlọ́run bá ṣe lẹ́rìí, mi ò gba letter of invitation rí, torí letter of invitation a máa kó báyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà níbí tó ń send owó sí yín, ẹlòmíì ò ní sọ fún yín pé òun ò níwèé, ẹlòmíì ò ní sọ fún yín pé ó ní bóun ṣe ń ṣiṣẹ́ nǹkan kan kan kan. Ẹ ní mọ̀, kò ń ṣe gbogbo èèyàn ló lè fún ẹ ní letter of invitation. Wọn ò dẹ̀ ní sọ tòótọ́ fún ẹ. Ẹlòmíì bá fún ẹ ní letter of invitation, ó máa fa ìrìn àjò ẹ sẹ́yìn, ó máa ba ayé ẹ jẹ́ ni. Torí letter of invitation yẹn, ìwọ ò ní mọ bó ṣe jẹ́, o ò ní mọ̀ bóyá ẹni tó yẹ pé criminal record, ó ní criminal record, bóyá ẹni tí DBS ẹ ò dáa, bóyá ẹni tó yẹ pé kò tiẹ̀ yẹ kó fún ẹ ní letter of invitation ni. Tó bá fún ẹ ní letter of invitation, tó gbé lọ sí embassy, wọ́n lè sọ pé wọ́n ban ẹ fún 10 years. Wọn ò ní fún ẹ, wọ́n lè má sọ reason gan, á fàrìn àjò ayé ẹ sẹ́yìn. Àwọn tó ṣúọ̀ jù tó lè fún ẹ ní letter of invitation, tẹ́ pé àwọn tó bá ń ṣiṣẹ́ ní healthcare, àwọn nurse, àwọn doctors, wọn ò mind iyekíye tó bá ń gbà. Kódà wọn ò mind kọ́ máa ní kọ́bọ̀ nínú account wọn. Bẹ́ẹ̀ o wá need letter of invitation. Tó o bá ti nǹkan tó o need tó wà very important ju letter of invitation lọ, o ní kó build. Tó bá ní private business, make sure pé private business yẹn ó wà registered. Make sure pé òun ṣe oní tax clearance. Make sure wípé nínú private business yẹn, òun san salary fún rárá ẹ̀ tí ó dẹ̀ ní private business yẹn dẹ̀ ní salary account, like o ní account fún your private business tó jẹ́ pé àwọn tó wà ń bẹ̀, ó ní bọ́tẹ̀ tó ṣe máa ń ṣe. Àwa yìí, nígbà tí mo wà nílé, tí mo tẹ̀ ṣe máa ń lọ, mo ti tọ́ South Africa fún yàn rí tó dẹ̀ lọ tó dé. So mi ì lè ṣe gbogbo wàhálà yẹn sì bọ́, mo lè guide ẹ bó ṣe máa ṣe tó jẹ́ wípé wàá fúnra rẹ̀ wàá monitor account ẹ, wàá monitor account ẹ. Nǹkan tó kọ́kọ́ wà important ni wípé kò bá jẹ́ wípé ò ń ṣiṣẹ́ ní ilé bínúkonú tó ń ṣiṣẹ́ fúnyàn, sọ fún èèyàn yẹn wípé kó lọ máa san salary fún ẹ, kó dẹ̀ máa fún ẹ ní payslip. Má gba salary ọwọ́ láti èní lọ. Make sure pé ò ń gba salary, wọ́n dẹ̀ ń fún ẹ ní payslip, nítorí by that, tó bá di time tó fẹ́ travel, tó ẹni tó ń bá ṣiṣẹ́ bá ní understanding, tó bá ti ń san iye kan fún ẹ, Ó lè ṣe payslip yẹn pé òun increase ẹ̀. So make sure pé òun gba salary no matter ibi tó bá ti ń ṣiṣẹ́. Make sure pé òun gba payslip. Make sure pé owó yẹn inú account náà sọ fún ẹ, ó dẹ̀ ń wá láti inú account company tó ti ń ṣiṣẹ́, ó ń lọ sínú account ẹ pé as your wage de láti inú company tó ti ń ṣiṣẹ́ ló ti ń lọ sínú account ẹ gẹ́gẹ́ bí salary. Ó dẹ̀ indicate nínú bank statement ẹ pé wage ẹ ni. Ó dẹ̀ indicate nínú bank statement, ó dẹ̀ ń gba payslip ẹ, ó dẹ̀ ń keep ẹ anywhere tó bá ti ń ṣiṣẹ́, anywhere tó bá ti fẹ́ ṣiṣẹ́. Make sure pé o gba contract letter pé wọ́n gbà ẹ́ síṣẹ́ báyìí. Make sure pé wọ́n fún ẹ ní contract letter. Tó bá wà ní probation, make sure wípé o ṣe probation interview, o dẹ̀ gba lẹ́tà ẹ̀ pé o ṣe. O bá ti kúrò ní probation, make sure pé o gba lẹ́tà wípé you are now a full staff, o ti kúrò, o ti ṣe probation interview, o dẹ̀ ti pass. Make sure pé o keep ẹ̀. Bó ṣe pàtàkì, tó bá jẹ́ pé oníṣẹ́ àdáni, make sure pé òun gba tax clearance. Make sure wípé o ní iṣẹ́ àdáni ẹ̀ yẹn, o ní sálá, o ní àkáǹtì fún. Make sure pé owó ń wọlé, owó ń jáde. Even kó jẹ́ pé invoice ló fi ń sanwó sínú àkáǹtì ẹ̀, kọ invoice yẹn. Make sure pé o kọ wípé o wá. Anybody tó bá máa sanwó fún ẹ as business person, ní kó sọ láti inú àkáǹtì wọn sínú àkáǹtì ẹ̀, kó máa indicate sínú ẹ̀. Ṣe orí tó bá máa wá ṣe dé stage yẹn, kó ṣe gbogbo èèyàn, gbogbo nǹkan lèèyàn ń san. Má ever gba letter of invitation lọ́wọ́ èèyàn kankan. O lè ṣe reservation kó má san kọ́bọ̀. The worst that could happen ni kí wọ́n yọ a night, owó a night kúrò nínú, kán yọ owó a night kúrò nínú àkáǹtì ẹ̀ pé o fi ṣe reservation. Kódà o lè lo card tí ò sówó ń bẹ̀ kó fi ṣe reservation. In tí wọ́n fẹ́ rí òun ni reservation confirmation ẹ̀, hotel reservation confirmation ẹ̀ náà fẹ́ rí, tó indicate ìjọ tó fẹ́ lọ, tó indicate ìjọ tó fẹ́ bọ̀. O ò ní ìdówó púpọ̀ nínú àkáǹtì ẹ̀ tó bá ń bọ̀ for holiday. Owó tó máa ní tó yẹ kó wà nínú àkáǹtì tó máa calculate ni pé owó tó máa fi ra ticket, owó tó máa mú dání, àti little change láti tún kù nínú àkáǹtì ẹ̀. Nǹkan tó fẹ́ rí mo sọ fún ẹ̀yin o. Little change láti tún kù nínú àkáǹtì ẹ̀ wípé tó bá dé ní pàjáwìrì o, wàá sì rówó bá tó lè ná. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ mú owó gọbọi, tẹ́ ẹ ń bọ̀ lọ́lídé, tẹ́ ẹ mú owó gọbọi tẹ́ ẹ sí sínú àkáǹtì yín, wọ́n lè má fún ẹ ní visa. Èmi ti gba visa pẹ̀lú ₦80,000 nínú àkáǹtì mi rí after my reservation tí mo ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe, tó dẹ̀ rí pé kinní kan mo ti ń travel tẹ́lẹ̀. If tó bá wá sọ wípé o tún fẹ́ travel lọ sí irú ìhàyín àbí irú Amẹ́ríkà, lọ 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 deflower or disvirgin passport ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ disvirgin, ẹ jẹ́ ká kọ̀ ló torí language a lot of people don't understand nìyẹn. Má gbé virgin passport lọ sí embassy America àbí London. Try as much as possible, bó jẹ́ Ghana, bó jẹ́ South Africa, try bó jẹ́ Ghana, kó ṣáà ti rí pé o ti ní travelling experience. You cannot, o kò lè gbé àfi tó bá jẹ́ pé òun lọ sí school, tó ti sanwó school, tó ń invite ẹ bíyà fún seminar, tẹ́ pé àwọn tó invite ẹ yẹn, àwọn ni wọ́n máa send itinerary sí embassy and other. But ìwọ tó ń travel fún holiday, wọ́n á máa wò pé o ò tí ì lọ sí Ghana, o ò ní experience, travelling experience, why tó ṣe fẹ́ máa lọ sí London àbí America? Make sure wípé o ní travelling experience. Bó jẹ́ Ghana, bó jẹ́ Ghana, lọ lo passport ẹ lọ sí Ghana. Bó jẹ́ Senegal, bó jẹ́ Mali, lo passport ẹ lọ sí Mali. Tó bá wá lọ síbẹ̀, lọ sáwọn tourist centers wọn, ya picture, ya picture. Bó jẹ́ what family ẹ, ya picture láwọn tourist center, àwọn tourist places tó visit, ya picture. Jẹ́ káwọn picture yẹn wà lára nǹkan tó máa send sí embassy tó bá fẹ́ gba visa yàn yín àbí Amẹ́ríkà. Àwọn nǹkan tó need nìyẹn. O ò need letter from anybody, torí lẹ́tà látọwọ́ èèyàn gan á tún máa kó báyàn. Ẹni tó fẹ́ send lẹ́tà sí ẹ, Kò ní fẹ́ jẹ́ kó mọ background òun pé CRB òun or DBS òun ó mẹ́hẹ̀, kò ní sọ fún ẹ. Ìwádìí gba lẹ́tà ọ̀dẹ̀, wàá gbé lọ sí embassy. Embassy á wò pé, ah, so o ní connection pẹ̀lú ẹnitọ́ pé criminal di méjì ni, wọn ò ní fún ẹ ní visa yẹn láyéláyé. Wàá máa lọ báyìí, wọ́n á máa refuse ẹ ni. Wàá máa lọ báyìí, wọ́n máa refuse ẹ ni. So tó bá fẹ́ gba visa, o ò need reservation, o ò need owó púpọ̀. Ìwọ tó bá ń ṣiṣẹ́ ní company, make sure pé o keep payslip ẹ, make sure pé o ní good rapport àbí pẹ̀lú ẹni tó máa ń sign, because nígbà míì wọ́n máa ní specimen signature tó máa ń tó ti wà used to fáwọn tó máa ń fún wọn ní letter from company. Bóyá ó ṣiṣẹ́ ní First Bank, ó ṣiṣẹ́ ní Union Bank, wọ́n ní department tó máa ń sign, tó máa fún ẹ ní letter, introduction letter to embassy. Tó bá wá ń ṣiṣẹ́ níbì kan, àwé Ọlọ́run, òótọ́ ni mo sọ fún ẹ, tó o bá ro ìgbà tó wà ní kékeré láti jápa, ronú pẹ̀lú bí ìlú yẹn ṣe, ronú ìgbà tó bá dàgbà, medical, ronú pension nígbà tó bá dàgbà. Ní ìrọ́gbọ́n tí mi fi nígbà pension nílùú báwo mi ṣe nígbà tó yẹ pé from the source náà ti máa ń yọ iye tíjọba máa fi kún pension fún àti iye tíwọ́ náà máa contribute from the source. Mo ṣiṣẹ́ ní company kan for over 10 years, pension mi, mi ò rí dọ́là. Wọ́n tiẹ̀ yọ, wọn ò tiẹ̀ rè mí tiẹ̀ ni. Kò lè ṣẹlẹ̀ nílùú yìí. Èèyàn ká wá jókòó, wá sọ fún ẹ pé kò mà easy, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ máa ń gbádùn. Wọ́n mórí ẹ̀ wú ni, wọ́n mórí ẹ̀ wú ni. Irọ́ ni, wọn ò fẹ́ràn ẹ. Wọ́n mórí ẹ̀ wú ni, wọn ò fẹ́ràn ẹ, honestly. Tó bá dẹ̀ fẹ́ travel as a first time traveller lọ sí London àbí America, má choose pé time tí o ti rí pé òtútù wà bíi time summer, because wọ́n wò pé o fẹ́ travel, fẹ́ lọ holiday, why o dẹ̀ tí ì lọ sí London rí, o lọ sí America rí, o mọ bó tútù yẹn ṣe rí, o mọ bó ṣe máa react sí òtútù. Why tó ṣe ń choose the time òtútù? Why tó ṣe ń choose time òtútù? O dẹ̀ sọ pé o mọ̀yàn kankan, ta ló fẹ́ look after ẹ nínú òtútù? Tó bá lọ ní problem, ta ló fẹ́ look after ẹ? Gbogbo nǹkan tó máa ń rò nìyẹn. O máa choose time tí weather yẹn dà, weather tó wà used to, tó jẹ́ pé weather gbígbóná, òun ló máa choose, bóyá time summer, so that ìwọ náà ń lọ holiday ni. Wàá dẹ̀ prove ẹ̀ wípé òun ṣiṣẹ́ nígbà yẹn. Tó bá níwèé ilẹ̀, tó bá níwèé property, wàá fi sí, gbogbo ẹ̀ náà máa dá padà fún ẹ. Wàá fi original sí pé láti prove pé mo ní nǹkan lẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ lọ, tí mo fẹ́, mo ò lè fi gbogbo àwọn nǹkan yìí lẹ̀ níbí báyìí kí wàá lọ jókòó sí ìlú yín. Mo ní nǹkan lẹ̀. Wàá fi ìwé ilẹ̀ sí, wàá fi ìwé ilé sí, wàá fi gbogbo àwọn property sí, wàá fi gbogbo nǹkan sí. Nígbà yẹn o nídìí kíní original ló máa kó lọ, wọ́n á dá padà fún ẹ. Tó bá wá lọ, tó bá jẹ́ Amẹ́ríkà, tó bá ń bẹ ẹ sọ̀rọ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mú táyẹ̀ ẹ̀ náà tẹ̀ ṣe, wàá máa sọ̀rọ̀ bí ìgbà tá a bá ní ó kàn ń lọ holiday ni, kò sí big deal. Ọmọ mi, nígbà tí mo mọ́ ọmọ mi lọ tó lọ ṣe American visa ní ọdún náà lọ́hùn, Ọlọ́run, àtẹnu ọ̀nà náà ti ń sọ fún girl mi, because boy mi ti wà níbí, àtẹnu ọ̀nà náà ti ń sọ fún girl mi pé, because I took her a day before her birthday, àtẹnu ọ̀nà náà ti ń wish her happy birthday, náà ti ń sọ pé, "Go in and get your visa." Gbogbo interview tá a dúró fún, torí gbogbo interview tó ṣe, ó ní mo mú lọ, mi ì rò pa lo 3 minutes. Ọlọ́run, wọ́n kọ̀ ní wọ́n kọ̀ bèèrè lọ́wọ́ pé àwọn rí pé ó ti lọ sí South Africa o, àwọn dẹ̀ rí pé ó ti lọ sí London, ṣé ó mọ̀ pé America jìnnà o? Ṣé ó mọ̀ pé America ó máa wà nínú plane for a longer kinní o? Pé ṣé ó mọ̀ o kó máa yóò pọ̀ jìnnà o? Ó wá rẹ́rìn, èmi náà wá rẹ́rìn. Àwọn wá ló look nice. Wọ́n ṣe sọ fún pé wọ́n ṣe gba passport ẹ̀ sílẹ̀ nìyẹn pé kí n lọ pick visa ẹ̀ up. N tó béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn pé ṣé mummy ẹ̀ ti sọ fún pé Amẹ́ríkà jìnnà. Ọ̀pọ̀lọpọ̀ yín lè ní ẹ torí pé mo ti ń lọ tẹ́lẹ̀ ní kinní kan. Wọ́n ti deny mi rí ní London tí mo dẹ̀ ti ń lọ. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Reservation tí mo ṣe, tó bá ti ṣe reservation, tó bá ti ń kù 2-3 days, Before your, tó bá ti ń ṣe reservation, ó máa máa pè wọ́n títí tó bá ti submit visa ẹ̀, tó ti sọ àmì, tó bá ti submit passport ẹ ní UK, tó dẹ̀ ti ṣe, tó yẹ pé reservation ló lò, ó máa máa pè wọ́n títí passport ẹ fi máa padà sọ́wọ́ ẹ ni, torí wọ́n lè cancel ẹ̀ láàárín kó má mọ̀. Tó bá dẹ̀ ti sàáwò tó ní pọ́ ti cancel ẹ̀, reason yẹn láti má fún ẹ ní visa. So ìjọ tó bá ti submit passport ẹ, kó tó submit passport ẹ, wàá ensure pé reservation ẹ ṣì wà intact kó tó submit confirmation yẹn. Tó bá ti wá submit again, wàá tún máa ṣe follow up, bóyá every week wàá máa pe hotel yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan to ensure láti quote reservation number, to ensure pé reservation yẹn ṣì wà intact. Every week ló máa máa pè, ó máa máa pè lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Wàá máa pè títí passport yẹn fi máa padà ní, because nígbà míì wọ́n máa ń cancel reservation nígbà míì. So every time ló máa máa lọ, wàá máa lọ sínú kinní ẹ̀, wàá máa pè. Otherwise wọ́n máa cancel ẹ̀, wọ́n ò ní fún ẹ ní visa. The easiest way láti gba visa láti lò ní reservation. Téèyàn kan bá sọ pé "I need a letter of", oh, need letter látọwọ́ anybody. Letter gan máa ń kó bá yàn, lẹ́tà máa ń kó bá yàn. Ẹni tó bá mọ̀, tó bá gba lẹ́tà lọ́wọ́ ẹ̀, ó lè wọ wàhálà, ó lè má rí visa ìlú yẹn gbà mọ́ láyé. Wọn ò dẹ̀ ní sọ fún ẹ. Á kàn sọ fún àwọn reasons kan fún ẹ. Wọ́n lè ní kinní kan kinní kan bọ̀, wọ́n mọ̀ pé torí pé o mọ criminal ti di, torí ẹni tó bá sọ wípé ó fún ẹ ní lẹ́tà, wọ́n máa sáwò, wọ́n á ṣe background check ẹ̀, wọ́n á ṣe CRB check ẹ̀, wọ́n á make sure pé CRB ẹ̀ clear, ó clean. Wọ́n máa sáwò. So ó better kó má fún wọn ní cause láti sa ẹnì kankan wò, torí pé o ò mọ condition àti status CRB onítàn. Irú èmi ń sìn, tí n bá fúnyàn ní lẹ́tà, 100% ní reason ni wípé bí n bá ní bad CRB, mi ì tiẹ̀ lè ṣiṣẹ́ níbi tí mo ti ń ṣiṣẹ́ láéláé. Tẹ́ni medical person àbí health person àbí ẹni ọlọ́pàá nǹkan kan bá fún ẹ ní reservation, wọ́n bá fún ẹ ní lẹ́tà, yours truly ni. Wọ́n bá sáwò bá bẹ́ẹ̀ nítorí kò lè ṣiṣẹ́ níbi tó ti, mo ò lè ṣiṣẹ́ níbi tí mo ti ń ṣiṣẹ́ tí CRB mi ò bá da. Àmọ́ mi tiẹ̀ wá ní ṣòpò fúnyàn ní lẹ́tà torí mi ò trust anybody tó bá ń bọ̀ níbẹ̀ yẹn, bóyá yàtọ̀ sí ìyá mi àtàbúrò mi, but any other person, mi ì trust ẹnì kankan. So bẹ́ẹ̀ náà ni ìwọ gbọ́dọ̀, ẹni tó bá ti mọ̀ níbí, má trust wọn láti gba lẹ́tà lọ́wọ́ wọn. Bọ̀ kéèyàn kan jókòó síbì kan, kó jókòó sí ìlú òyìnbó, kó máa send owó sí yín ní, kó máa kọ́lé bọ́gìnì bọ́gìnì, kó wọ́n máa sọ wípé kò easy o, ah, kò easy. Sọ fún wọn pé kò easy yẹn, wọ́n náà fẹ́ wá wo bí òyì ṣe easy. Kán tiẹ̀ jẹ́ kí wọ́n ní láti máa fẹnu sọ fún ẹ pé kò easy, wọ́n náà fẹ́ wá wo bí ò ṣe easy. Yeah, DBS or CRB kan tí mo mean nìyẹn. See, that's wọ́n pè ní DBS, wọ́n dẹ̀ ń pè ní CRB, criminal record kínní, criminal record background also. DBS wọ́n pè ní DBS, wọ́n pè ní CRB. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́ pé kò easy. Bó tiẹ̀ jẹ́ nítorí ọjọ́ alẹ́, nítorí medical. Mo láwọn èèyàn níbí báyìí. Imagine, àwọn èèyàn máa ní kidney problem nílé, wọ́n á máa tọrọ owó fún wọn fún dialysis. Ibi báyìí ọ̀fẹ́ ni. Ọlọ́run má jẹ́ kéèyàn rí wàhálà. Níjọ́ tó bá ti ní kinní yẹn ò ṣiṣẹ́ mọ́, ó ti dọmọ ìjọba, ìjọba ló máa máa tọ́jú ẹ̀. Ọlọ́run má jẹ́ kéèyàn fa ìsàn gba nǹkan ìjọba, ìjọba ló máa máa tọ́jú ẹ. Gbogbo èmi ní dialysis nǹkan kan yẹn, ọrùn ìjọba ló wà. Tó bá ti níwèé, àwọn ló bó tiẹ̀ jẹ́ nítorí ọjọ́ alẹ́, nítorí sickness gan, ẹ máa sọ pé ẹ kọ́ má jápa. Bó tiẹ̀ jẹ́ pé nítorí facilities, ìjọba ló máa máa tọ́jú ẹ. Wọ́n á tún máa sanwó fún ẹ, wọ́n á máa sanwó fún ẹ. Bó bá tiẹ̀ wá jẹ́ pé bóyá kíní yẹn ló máa pàpàpàyàn o, kò ní di pé nítorí pé àìrówó look after ẹ ló pa ẹ́, kò ní títorí pé àìrí proper medical attention ló pààyàn. O ò lè nírú yẹn láyé kó fowó ẹ wo ara ẹ nínú ìlú yìí. Kódà kó má ṣiṣẹ́, kó má ní pension, tó bá ṣàtì ní, kódà kó má níwèé, tó bá bọ́ sílùú yìí, bóyá o wá ní crisis, wọ́n wá gbé ẹ dé hospital, ló wá jẹ́ irú àwọn disease bíi kidney, bíi kíní kan kìnìkan yẹn, o kàn wá as a visitor, wọ́n wá gbé ẹ lọ sí hospital, ó wá rí pé èèyàn ní crisis, wọ́n gbé lọ sí hospital. Tó bá wà lọ hospital yẹn, kó wá máa sunkún pé, "Ah, I don't want to go back. Look at the kind of treatment you are giving me. I don't have such facility back home." Wọ́n á fún ẹ níwèé lórí ẹ̀, wàá gbàwé.
Wọ́n á look after ẹ on medical ground, wàá gba ìwé. Ìlú yìí, èèyàn jọ wọ́n lójú, wọ́n ní àánú, wọ́n ní àánú, wọ́n ní ah. God bless the king and God continue to rest the queen's soul. Wọ́n ní àánú nínú ìlú yìí, wọ́n ní àánú. God save the queen. Wọ́n ní àánú pé o wọlé, o sick, gbàgbé bó ṣe ṣẹlẹ̀, tó bá pé o ní crisis, ambulance ló máa wá gbé ẹ o. Kì í ṣe pé bóyá torí pé ẹ ò mọ̀yàn, ó wá fọlídé, ambulance ló máa wá gbé ẹ as a visitor tó ò níwèé. Tó bá wá dé hospital, tó wá rí pé going back is dangerous, ó lè mẹ́mí ẹ lọ, tó wá ń sunkún pé ò ní facility, ibẹ̀ yẹn, hospital yẹn náà máa ti fún ẹ ní social worker. Hospital yẹn náà máa ti fún ẹ ní social worker. Hospital yẹn ní social worker yẹn ti máa bẹ̀rẹ̀ sí ní fight fún ẹ. Tó o bá ṣọ́ra, láti hospital yẹn náà máa ti gbé ẹ lọ sí ilé tó máa máa gbé. Wọ́n lè kọ́kọ́ wá temporary accommodation. Níbi tí mo wà, ṣe bí temporary accommodation ni nígbà tí ilé mi jó. Àwọn tó ń ṣe pé kí wọ́n mú wa lọ sí kíní, àwọn náà wọ́n fún mi lówó, wọ́n dẹ̀ ń fún mi lóúnjẹ. Wọn ò dẹ̀ bí wọn re kán má ṣe. Ọmọ ìjọba lèmi, mò ń ṣiṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ ìjọba ni mò ń ṣe. If kì í má jẹ́ ọmọ ìjọba gan, wọn ò bí wọn dá kán má ṣe. Tó bá sick nílùú yìí, wàá sì lọ sí hospital tó bá jẹ́ emergency. Tó bá wá níwèé, tó bá wá sunkún pé, "Ah, I don't want to die, I can't go back home, please help me," wọ́n máa wá social worker fún ẹ lọ hospital yẹn. Láti hospital yẹn, tó bá béèrè lọ́wọ́ ẹ pé níbo ló dé sí, tó bá ní hòtẹ́ẹ̀lì ló dé sí, tó wá rí i pé hòtẹ́ẹ̀lì yẹn kò lè wà convenient torí àìsàn tó ń ṣe ẹ́, wọ́n bá ní káwọn èèyàn máa bá ẹ, wàláì, hospital yẹn náà máa ti kọ́ gbé ẹ lọ síbi tó máa wà. Wọ́n wá yan social worker, home treatment team, wọ́n lè wá máa treat ẹ mọ́bẹ̀ nínú ilé títí ara ẹ máa fi yá. Tára ẹ bá wá yá tán, tó bá yarí pé ò lọ, wọn ò ní gbé ẹ lọ. Bọ́n ṣe máa retain ẹ tán, máa fún ẹ níwèé náà, máa wá, wọ́n á dẹ̀ fight fún ẹ. Èèyàn kan wá dé, wá sọ fún yín pé ilé làbọ̀ sí mi oko, àbẹ́ ìyá wèrè ni. Ẹ má máa pàtàn yẹn, ẹ má máa pa òwe yẹn lójú tèmi. Àwọn tí wọn ò ráàánú gbà nílùú yìí ni kẹ́ máa sọ fún. Àwọn kan ráàánú gbà. Ẹ má máa pàtàn yẹn lójú mi. Ilé làbọ̀ sí mi oko, ilé wo làbọ̀ sí mi oko? Ẹ rí iná bó ṣe tẹ́jú ni. Ẹ rí iná nílé ayé mi. Nígbà tí mo délé ni mo gbọ́ Allahu Akbar, Allahu níbi tí mo mi gbọ́ rí ń bí, mi gbọ́ rí níbí báyìí. Wọ́n dẹ̀ ní mọ́ṣáláṣí ń bí. Àwọn nǹkan tẹ́ ẹ̀ lè fi lọ yàn, tẹ́ ẹ̀ lè fi lọ́ra yín. Àwọn Yorùbá dẹ̀ ń kírun ní mọ́ṣáláṣí ń bí o. Àwọn Yorùbá ń jẹ́ imam ní mọ́ṣáláṣí ń bí o. Bẹ̀ wọ́n mọ̀ pé àwọn ò gbúdọ̀ fi tiwọn dí tẹlòmíì lọ́wọ́. Ẹ̀ dẹ̀ wà nílé, ẹ̀ dẹ̀ gbé mic. Àwọn Yorùbá ní church ń bí o. Bẹ̀ tó kò síbẹ̀ ṣe lè ṣe ẹ̀sìn yín tó, wọn onílé kejì ò gbúdọ̀ gbọ́, wọn ò gbúdọ̀ gbọ́ ń ta. Ẹ̀ dẹ̀ mọ̀, ẹ̀ dẹ̀ lọ sílé torí pé ẹ ti fi pé ẹranko làwọn èèyàn. Ẹ̀ dẹ̀ máa pariwo nǹkan tẹ́ ẹ̀ lè ṣe labroad, ẹ̀ dẹ̀ máa ṣe. Aláwọn pastors kan relocate, wọn ò lè dúró síbí. Báwo náà ṣe fẹ́ dúró? Tọ́ọ̀nì ṣàlàyé. Wọn ò lè dúró síbí. Wọ́n láti relocate torí pé tó wọ́n bá dúró síbí, wọ́n á ṣàlàyé. Wọn ò lè dúró síbí. Ìjọ́ wo lẹ ti rí àwọn èèyàn kan wà ní patí, kan máa náwó ṣùṣàfùṣà, kan máa ṣe màkàmàkà, wọ́n máa tẹ̀lé ẹ, wọ́n máa investigate? Even gan, gbogbo àwọn tẹ́ ẹ̀ ń rí yẹn, ó níye tó gbúdọ̀ wà lákàntì wọn. Tówó bá ti ṣe pé kinní jù lákàntì ẹ̀, wọ́n máa close àkáǹtì yẹn ni. Kẹ́ wá gbọ́, Santander, o ò lè save ju, I think, £2,000 a day or £1,000. I can't remember. O ò lè save more than bóyá 1,000 or £2,000 lójúmọ́. Kò sí bí owó yẹn ṣe lè pọ̀ tó nínú ilé ẹ̀, wàá máa san díẹ̀díẹ̀ sákàǹtì yẹn ni. System tó ń work bẹ́ẹ̀ yẹn, ẹ wá ń sọ fún mi pé ilé làbọ̀ sí mi oko. Mo rí system tó ń work bẹ́ẹ̀ yẹn, sọ fún mi pé ilé làbọ̀ sí mi oko. Bó bá jẹ́ for medical reason, If for medical reasons, tó bá sì jọmọdé, jápa kó kíwọ náà ní mark, kó wá register ara ẹ̀ sínú inú ìlú yìí. O lè wá register ara ẹ̀ tán, kó gbàwé yẹn, kó wá padà lọ máa gbélé. But even if for medical reasons àti ọjọ́ ogbó, jápa. Àwọn màmá bàbá tẹ̀rí yẹn, wọ́n máa ń lọlé nínú òtútù ni, wọ́n á tún padà wá. Kò sí special anything for NHS. You work, wàá work sínú NHS hospital, wọ́n á attend sí ẹ bó ṣe máa attend sí everybody. Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀kíní kan NHS nínú ìlú ìgan. Tó bá tún wá fẹ́ ṣe private, bóyá o ò lè dúró satanda, o ò lè dúró fún NHS, o wá fẹ́ ṣe private, àwọn private á tún make nǹkan rọrùn fún ẹ. Wọ́n á tún fún ẹ ní payment plan tí ò ní ní ẹ lára. Wọ́n á fún ẹ ní payment plan. O fẹ́ operate, o fẹ́ ṣe, wọ́n á fún ẹ. Tówó yẹn bá rí pé ó pọ̀ jù tí wọ́n expect, kó wọ́n mọ̀ pé wọ́n expect, àfi tó bá jólè kó da owó yẹn, tó bá da owó yẹn lẹ̀ lójú kangan, wọ́n lè investigate ẹ̀. Wọ́n wá fún ẹ ní payment plan. Wọ́n lè ní kó máa san 50 50 pound lóṣù. Wọ́n ti ṣe operation yẹn fún ẹ o, wọ́n ti look after ẹ o, wọ́n ó ti bọ́ kúrò nínú wàhálà yẹn o. Wàá wá máa sanwó yẹn díẹ̀ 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 lóṣù. Ẹ̀ẹ̀meye tíjọba ń fún student ni láti kàwé, ẹ̀ẹ̀mọye ẹ̀ ni. Àìmọye àwọn tó pé owó yẹn tó gbà náà lọ fi kọ́lé. Ẹ̀ẹ̀meye ẹ̀ ni. O ò bá fẹ́ ṣe course, bí mo ṣe wà yìí sì ń bá tún múra lọ padà sí school, wọ́n tún fún mi lówó. Ẹ wá ní ilé ṣé wèrè ni yín ni? Ẹ ṣí èrè ni ẹ̀yin tẹ máa ń sọ pé ilé làbọ̀ sí mi ò kò ṣe ẹ máa ń ronú ṣá. Níbo nílé? Ẹ ya wèrè, ẹ má máa powó yẹn lójú tèmi. Èèyàn kò bá kọ́ ilé sáàárín òfurufú, mi ò rí ẹ fèmí lẹ̀, torí ó lè jẹ́ pé nǹkan tèmi ní lọ́wọ́, onítọ̀ wọ́n lè má ní lọ́wọ́, kó dẹ̀ jẹ́ wípé wọ́n wò pé kò sí bá àwọn time ti lọ, àwọn ò lè dúró gbà or anything. Fèmí lẹ̀, bẹ́mi ṣe wà, mo gbádùn ẹ̀, mo gbádùn ẹ̀ bàjẹ́. Ṣé irú mánéjà mi ní wọ́ọ̀dù tí mo ti ń ṣiṣẹ́ ló máa ní ilé làbọ̀ sí ní oko, máa kángárà, máa lọ máa gbélé? Odidi ward manager àbí ward matron àbí consultant lá ní ilé làbọ̀ sí mi oko, òun fẹ́ máa kẹ́rù òun lọ lọ́lé. Tó bá tiẹ̀ jẹ́ pé ilé làbọ̀ sí mi oko, bóyá tó bá wá láti bí South Africa, tó wá láti bí àwọn ìlú míì, wà ní ilé làbọ̀ sí mi oko, ẹ̀ á máa sàn yẹn fèmí. Hello.
Hello ma.
Yes.
Ẹ káàárọ̀ ma.
Kí lẹ fẹ́?
Mo náà gbádùn ètò yìí.
Ẹ ṣé jàre.
Mo gbádùn ètò yìí.
Ẹ ṣé jàre.
Nàìjíríà ni mo wà tí mo ti ń pè.
Ẹ ṣé gan. Ilé làbọ̀ sí mi oko. Ó jẹ́ ìyá lọ gbó tó bá ní nǹkan tó lè tà ń gbàǹjo, tó dẹ̀ wá sí ọ̀pọ̀ máa gba kinní, kó wá register ara ẹ̀, torí ọjọ́ ogbó, ó mọ̀ gbà tí kinní máa ṣẹlẹ̀ sí ẹ. Ìyá tí kan á máa tọrọ nídìí kíní kinní kan. Àìmọye èèyàn tó ẹ̀mí ẹ̀ ti bọ́, tó yẹ pé medical kò sówó, kò sówó ni. Àwọn medical situation kan wà nílùú yìí, ó dandan ni wọ́n máa look after ẹ, dandan. Bí n bá wúkọ́ pẹ̀kẹ́ ẹ̀ ní. Ọmọ mi send, ó pè mí láàárọ̀ àná láti school. Ó wá ní tenant tán jọ ń gbé, torí hostel ló wà, pé ó sọ báyìí báyìí báyìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo ṣe mail sí àwọn tó ní kíní, torí hostel tó máa ń wà yẹn bíi organization kan ló máa ń ní, tí mo ṣe mail sí wọn báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ náà dá mi lóhùn. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo ní, lẹ́sẹ̀kẹsẹ̀ tí ò ẹ́ pé à kí má bínú, àwọn tí ń ṣe nǹkan sí, by Monday àwọn á fún mi ní feedback bla. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní. Èèrà ò gbúdọ̀ rìn bó ṣe wà yẹn, èèrà kò gbúdọ̀ rìn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní wọ́n máa dá mi lóhùn. Wàá wọ yàrá ọmọ yunifásitì, á better yàrá ẹlòmíì tó lóo kọ́ ilé ńlá. Alẹ́ ẹ̀rọwó kọ́lé gbàlódé, ẹ lọ kọ́lé gbàlódé sórí ọmọ yín. Ẹ fi owó tọ́ ọmọ yín kó lè bá gbà mu. Èmi odidile mo lù ú gbàǹjo ni. Àwọn tó bá mọ̀ mí tó wá ní mo parọ́ ẹja mi, mo lù ú ní gbàǹjo. Màmá mi ní à ó ti burú jù, ká ní mo mọ̀ kíní kan, ká ní pé ó sì wà ń bẹ̀ ń sìn. Àìmọye maintenance tí mi bá ti ṣe lórí ẹ̀. N bá fẹ́ kọ́ 10 ń sìn, Ṣé n bá fẹ́ tí n bá tiẹ̀ fẹ́ kẹ́yọ̀ kan àràbà nísìnyí, àní tó kù, àwọn nǹkan mi tó kù kan mo fẹ́ tà, mi ò ní interest. Mi ò ní interest. Ó ní Tóyìn Ọláìdé, òun lẹ́ ń tọrọ bárà lórí show mi nísìn, ẹ tún ń tọrọ bárà. Mo lù ú gbàǹjo ni. Tó bá ní nǹkan tó lè lù ú gbàǹjo, tó sì kéré tápá ẹ̀ sì ṣiṣẹ́, ẹni tó bá ti wá sọ fún ẹ pé ilé làbọ̀ sí mi oko, má dáhùn, gbé ṣépè, especially tó bá wà ní àyìn, especially tó bá wà ní àyìn. Àwọn onílù tẹ́ ń rí tí wọ́n ń sá lẹ́yìn àwọn eléré, tó ń bá fẹ́ gba onígọ̀ǹgọ̀ kan kó wá bá mi ṣe section, £150 ni mò ń san. £150 onígọ̀ǹgàn, £150 ni mò ń san. Àwọn production tẹ́ ń rí tí mo ṣe nílùú yìí, ó kéré jù màá san £600. Onígàn ẹ wá ní kọ́ máa sá lẹ́yìn rere. Onígàngán with abeg ní ẹjọ́ ẹ̀gbọ́n mi, ẹjọ́ ẹ má bínú, mò ń bọ̀, máa pe èèyàn kan sìn onígàngán kan náà, àwọn onígàngán ni with abeg ní ẹjọ́ ẹ̀gbọ́n mi, ẹ má bínú, ẹjọ́ ẹ ṣàánú mi, tó ti ẹjọ́ mọ̀ ìlú mi bíi brother, with abeg ní pé ó jẹ́ mi, ó jẹ́ mi, mo máa bẹ̀ wọ́n ní £150 onígàngán kan. Èèyàn kan wá dé, a ní hello bọ̀dá mi.
My name is Temitope. I'm not available.
Ok, èèyàn kan wá dé, á wá ní ẹ ò mọ nǹkan tó máa ṣe, ẹ ò mọ nǹkan tó máa ṣe, ẹ ń bọ̀. Ẹ wọ́n ṣe sálẹ́yìn eléré, wọ́n ṣe ní sálẹ́yìn eléré. £150 ní onígàngán kan with abeg. Àwọn oníkíní, àwọn ọ̀ṣà tó máa kó lọ, tó máa fún, wọ́n máa pé kinní kan. Ibi báyìí wọ́n ń ṣiṣẹ́ per hour náà máa ń charge bí. Àwọn ọmọ tó wà ní yunifásitì yẹn wọ́n ń ṣiṣẹ́. Àwọn ọmọ tó wà ní yunifásitì wọ́n ń ṣiṣẹ́. Wọ́n ń ṣiṣẹ́, wọ́n ní holiday job. Ẹ fẹ́ try nǹkan tí ọmọ mi rà fún mi níjọ́ birthday ni. Láì gbé student ni ó sì wà ní school o. Eléyìí wọ́n lélẹ̀, ó ní lady kan ló ń ṣe ara àwọn get ara àwọn present ẹ̀ tó rà fún mi níjọ́ birthday mi, ara àwọn gift tó rà fún mi níjọ́ birthday ọmọ mi tó jóbìnrin, èyí tó jọkùnrin ó ra Dr. Martins fún mi. Ẹ lọ bèrè iye tó ń ta Dr. Martins. Hello,
Èyí mi.
ṣe wà? Mo máa wà live.
Èyí mi.
Bàbá mi, mo wà live.
Kí lẹ sọ?
Mo ń ṣe live program lọ́wọ́.
Oh, okay. Okay, màá bá yín sọ̀rọ̀ later.
All right.
Mo send the article kan sí yín. All right, later.
Okay. Ṣó ti yé yín?
All right, all right.
Student ló rà á, honestly, because wọ́n á ṣe holiday job, ìjọba á tún fún wọn ní, á fún wọn ní grant, wọ́n á fún wọn ní loan. Loan yẹn ń gbà wọ́n bá ṣiṣẹ́, wọ́n máa yọ kúrò nínú owó wọn, bí wọ́n yọ ní 20 20 pound àbí 30 30 pound, bó ṣe máa máa yọ nìyẹn. Èèyàn kan wá, meanwhile, ẹ̀yin mẹ̀kúnnù tó ń sọ fún pé ẹ kò dáa, ẹ̀yin struggle ni. Ẹlòmíì ò rówó school kan, kò jẹ́ kó ṣe tán ní school. Ẹ lọ struggle, kẹ́ ẹ jápa, kẹ́ ẹ kọ́ lọ́n kó ràn yín lọ́wọ́, kẹ́ ẹ níwèé, kẹ́ ẹ wá lọ fi ọ, kẹ́ ẹ wá ṣiṣẹ́ láti tọ́ àwọn ọmọ yín kán bá gbà mú. Mentality tẹ́ ẹ ti ní nílùú yẹn ni pé tẹ́ ẹ bá kọ́lé, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ ralẹ̀, káwọn èèyàn lè sọ wípé yes, ẹ̀yin náà bá wọn kó ọrọ̀ jọ. Òfútù fẹ́ tẹ̀ ilé tẹ́ kọ́, ẹ lówó àti kọ́lé ìgbàlódé. Àwọn tó lówó àti kọ́lé ìgbàlódé tó ń yẹ kó máa kọ́lé, àwọn ni ẹ rí tó ń kọ́lé aláfìíká sí. Ẹ lówó ilé ìgbàlódé. Ọ̀pọ̀lọpọ̀ yìí ẹ wá kọ́lé, ẹ concentrate lórí ilé ẹ̀ nítọ́mọ. Àwa máa jẹ́ generation of òṣì. But tó o bá tọ́mọ, ilé tó o kọ́ yẹn gan, kò sí ilé tí mo kọ́ sí tọmọ mi lè gbé bẹ́ẹ̀. Mo ti lówó tí mo fẹ́, ọmọ mi báwo lè fẹ́ gbé bẹ́ẹ̀?
Àwọn tó ti ń sọ àwọn nǹkan tó tiẹ̀ ń sọ lẹ́nu gan, kọ́lọ́n kó ṣàánú mi ni, àbí káwọn gan tún rà fún mi. Èmi dẹ̀kẹ̀rẹ́, mi ò fẹ́ láìfù fẹ́fẹ́ rí tìyẹn. A ní kí n wọ gold tó da sọ́rùn, n faṣọ tó da sára, tó bá rí mi níta kó mọ̀ kán má fajé tọ́ ẹ, kó mọ̀ pé ní gbogbo nǹkan, àwọn nǹkan tí àwọn èèyàn ń pè as ọ̀rọ̀ yẹn kò jọ́rọ̀ lójú tèmi. Ní bá dẹ̀ wá fẹ́ nílé, ìbí báyìí ni, ìbí yìí ni tó bá wù mí láti ní, ibí yìí ni, ibí yìí ni ilé mi mo wà yìí, ibí yìí ni. Torí pé kò sí nǹkan tó lè rà nílùú yìí tọ́lọ́run bá bless ẹ, kò sílé tó lè rà nílùú yìí ó máa appreciate ni. Ó ní area tílé tí ń appreciate níbi tẹ́ wà, but níbí báyìí, anywhere tó bá wà, ilé máa always appreciate ni. Ẹ jẹ́ kí n máa lọ, mo ṣe ń padà bọ̀ lọ́sàn-án wá ṣe show mi gangan. Mo kàn ní kí wá ṣí ẹ̀yin tó máa ń tàn pé ilé làbọ̀ sí mi oko. Kò easy labroad, kò easy. Ṣe rò pé easy ni? Àwa tá máa ń gbé bí, àwa tá máa ń gbé bí, ó máa nira. Kò nira fẹ́mi o, kò ní èmi lára o. Àwa tá máa ń gbé bí, kò máa easy fún mi, ó easy fẹ́mi o. Ìgbà tí ò easy fún mi, mo ṣiṣẹ́, Ọlọ́run dẹ̀ ṣàánú fún mi. Mi ò lójú kòkòrò, mi ì dẹ̀ wá ọ̀rọ̀ kí n máa ṣe kárí mi. Ọkàn mi balẹ̀, mo ní security, àwọn ọmọ mi dẹ̀ ń kàwé. Ọlọ́run kó ṣàánú mi, kó bá mi gbé dórí. Ó easy fún mi. Àwọn tí ò bá easy fún mi ì ní fẹnu mi sọ pé kò easy. So bó ṣe easy fún mi, it can be easy for you, even easier for you sef. Take a step. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́. Dàbọ̀.